Ladies and gentlemen, still on Justice for Mohbad, there are a lot of troubling events that we have been trying to manage for a while, and as it is right now, it seems hell is about to break loose. Or let me say hell has finally broken loose. It has broken loose because there is a video in circulation, and this video, it has been there. But you know, the thing about recording of video, angles matter. There are some angles that were captured, there were some angles that was not captured, but now all angles have been gotten. Let me put it that way. Clips of different angles have been gotten, and I'm talking about the burial of Mohbad before he was exhumed. Now, there are people that people did not know, not until now. They just got to know those people. Like, okay, this person is that, that person is that, this person is this, that one is this. And everything started making sense. Now, Cynthia appeared on national TV. She said a lot of things. Mohbad's father also appeared on national TV, appeared on podcasts, appeared on private, appeared on his own. He said a lot of things. Some of the accusation is that Cynthia is the one that acquired my son. And not just that alone, he wants DNA to be done. And not just that alone, he even spoke about what they dropped in the coffin of his son. We all went with what he said. And I can as well say that justice will be served regardless of family interest, innuendo, stories, whatever it is, justice will be served. Ladies and gentlemen, I want you to pay attention because what you're about to see, what you're about to hear, I don't know what direction it will take your emotion to, but I want you to stay put because we need to be solid on this one. Hell, like I said, is about to break loose. And when it breaks loose, whoever it is that is on the pathway of hell, it will devour them. And I don't know. I don't really know. This is a serious matter. This is a serious matter. This is a serious matter. The nurse came out. She said what she needs to say. Cynthia said what she needs to say. I think she's going to go on several platforms to say what she needs to say again. And now that the coroner inquest that started in a very, in fact, the speed of the coroner inquest is something that we want to believe that it will, like, let us end it there and see what next. Is it going to end on spending and the nurse? Is that going to be the end of it? Negligence and whatever it is that they are going to, what exactly is this thing? And what is this new one that we are seeing? I've always observed that once it seems one thing is going down, something else comes up. That should show that justice must be served. Please like and share, tap on the subscribe button, turn on the notification bell, returning subscribers and those that have been here, I say a very big thank you to you. And to those that have tapped on the thanks button, God bless you. If you like what we do, you can smash on that button that says thanks. Let's get right into it.
Tí bàbá ò sùn pásítọ̀ yẹn pé àti pásítọ̀ tó wà ń bẹ̀ o, àtàwọn tí tó ń ju kinní yìí sínú burial ground ọmọ mi, mo fẹ́ kí ọlọ́pàá bá mi kó wọn.
Kí ló fẹ́ sue? Kí ló fẹ́ sue fún? Ẹ láti kọ́kọ́ establish kí ló jù síbẹ̀, ṣó ní ṣó ó wà criminal ni, ṣó is it a criminal thing? Ó ń jù nǹkan sínú kòtò lábẹ́lẹ̀ dá ìpẹ́ síbẹ̀. Wọ́n bá ní kí ló jù, àwọn kan ju kíní síbẹ̀ ní whatever it is. It's not some except like pé kíní yẹn fi cause harm sí òkú ìyàwó, ó reduce the self dignity òkú yẹn. Wọ́n lè sue sí court pé it cost them harm or something, but gbogbo àwọn mọ̀ pé it's fetish stuff.
Mr. Yomi. Mr. Yomi, láì ṣe òkú aláwo tó ń fi ìkòkò amọ̀ tó ń fi ń ṣígbèrè òkú, ọmọ pásítọ̀ kú, wọ́n ń ju àdó sínú burial ground ẹ̀, ọmọ pásítọ̀.
Do you understand?
Bàbá ló jáde fún ló sọ fún wa yìí pé ní sómò tẹ̀ ń sọ yìí, ọmọ pásítọ̀ ni. Ṣé bọ́ ọmọ pásítọ̀ yẹn ni Mohbad náà? Ọmọ pásítọ̀ ṣe ń kú tán ń jò kú tán ń ju àdó sínú burial ground ọmọ pásítọ̀. Ẹ́ ó tọrọ ní ká má sóhun àti tarabọ ilé àti tarabọ náà ń ta bá sọ tọrọ tẹ bá lẹ fẹ́ kó wa, ẹ wá kó wa.
Ọlọ́run á fún wọn ṣe torí pé bó ṣe wà yìí, ẹ gbọ́dọ̀ mi.
Àgbọ̀yé sà.
There are some people tó jẹ́ pé bí mo ṣe wà yìí, àti pé wọ́n direct pé ẹ wá bá mi dá sí case Mohbad, ó le. You understand?
Yes sir.
Even Ọlọ́run gan ló ní pé téèyàn fi lè tarabọ̀ dé level yìí, ọlá pé Wọ́n ṣe nǹkan sí side ọ̀dọ̀ mi tí mo fi lè pursue ẹ̀ dé level yìí o. Ẹ kàn imagine kò wáyé pé kò ṣe mi ni wọ́n fẹ́ gbá. Tó ń ṣe mi lọ́sẹ̀ nìkan sí, báwo ni wọ́n fẹ́ ja ilé? Ẹ tí understand? So wọ́n máa ṣe mistake yẹn constantly títí tó máa fi dé because àwọn kan láti dìde. Àwọn tó bá dìde yẹn, ẹni tó máa ní power láti sọ pé àti fóònù o, àti wọ́n tí fóònù wà lọ́wọ́ ẹ o, àti wọ́n tí kíní kan, all of you, this is what I'm doing now. Bó dẹ̀ yìí bá ṣẹlẹ̀ nìyẹn. Kò lè ṣe pé àwọn èèyàn ò mọ̀ àwa, kò ṣe pé wọn ò lóyà sí wa, kò ṣe pé wọn ò ní interest nínú wa, ṣùgbọ́n wọn ò rí wa nú ẹni wọn ò tí rí wa nú case, wọn ò tí rí pé wọ́n ṣàyà gbangba, wọ́n ṣe mistake lọ́dọ̀ ọdún wa. So wọ́n máa báyìí pé kí ni Yomi kàn ṣe tiẹ̀ ni, ṣùgbọ́n ìjọ tó bá ti ṣí ọwọ́ tó ṣe agbára lò lórí wa, àwọn yẹn dẹ̀ ń jẹ́ pé wú just you know yóò yẹ kó ti yẹ yín làmì fẹ́ sọ̀rọ̀ jù.
Àgbọ́yé, àgbọ́yé.
So don't, ẹ má èmi mo try everything, kò ṣẹlẹ̀ lẹ́ni, ó dẹ̀ kà mí lára, mo try gan, kò yẹ yín. I did all I can to ensure anẹ́tí ẹ̀kọ́ ṣeré yẹn wò ó ti yẹ yín, nítorí pé nǹkan ẹ̀kọ́ tó ṣúọ̀ jù, ẹ lọ kọ́lẹ̀ pé mo sọ lẹ́yìn tí Mohbad bá gba justice, ìjọ tí wọ́n bá gbé Mohbad wọnú ilẹ̀, àwọn tí Mohbad máa gba ẹ̀mí ẹ̀, òun ló lọ wájú yẹn.
Pẹ̀lú ògo Ọlọ́run.
A lot. Kò ń ṣe pé ọ̀rọ̀ ti kọjá gbogbo bẹ̀ yẹn. Ọlá pé tó bá ṣẹlẹ̀ ń sìn, real justice tí ó fẹ́ achieve, àwọn tó fẹ́ kó face kò lè síbẹ̀, ṣùgbọ́n tí ó bá ti gbà tán tó ti máa fẹ́ ẹ̀rí ohun tó máa ṣẹlẹ̀, gbogbo ìtẹ́lómi ń ṣe agbára lò, ìjọ ẹ̀ ló máa mọ̀ pé wọn ò jẹ́ nǹkan ìsà òkú ni, torí pé wọ́n ti make sure pé wọ́n ṣò fún Ọlọ́run pé àwọn tó ń fi agbára tí kínkínní tán ní, wọ́n ń sọ fọ́lọ́run pé àwọn ta ni wọ́ Ọlọ́run. Wọ́n ti bá débi pé ìmí ìtọ́kọ̀ tó kàn tẹ̀lé èèyàn kan tó ní agbára díẹ̀, ó dẹ̀ fi agbára yẹn sọ fún Ọlọ́run pé àníwọ̀ Ọlọ́run ò jámọ́ kankan lórí ọ̀rọ̀ Mohbad. Ọlọ́run dẹ̀ wáyé pé tí bá sáré ṣeré fáwọn eléyìí sìn, á dàbẹ̀ pé nǹkan mi ló ṣe wọ́n until I am able to. Ó fẹ́ kó wá natural kí justice yẹn wá, kọ́ mú àwọn tó yẹ kọ́ mú, gbogbo àwọn tó ti wá, àtẹni tó gbowó ẹ̀jẹ̀ o, àtẹni tó ń parọ́ kiri o, àtẹni tó ń sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run o, Ọlọ́run á bẹ̀rẹ̀ sí mú wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, torí tó bá ti padà wọnú lẹ̀, gbogbo ohun tó ti bá ilẹ̀ sọ lórí ọ̀rọ̀ Mohbad, á wá dìde, á wá bẹ̀rẹ̀ sí sọ pé ẹ̀hẹ́n, for returning me back to Mother Earth means I've seen justice. Wọn ò tí ì rí lè mọ̀ àwọn tó bá lójú inú. Èmi máa sọ tèmi, èmi ò sọ pé kéèyàn kan máa ṣe agbára lò. Ẹlòmíì àdélé báyìí, òkú ọmọ ẹ̀ ló máa dé bá. A ṣe agbára lò, tó bá wà délé báyìí, òkú ọmọ ẹ̀ ló máa dé bá. Wọ́n máa pè é ní ó tún ti ṣẹlẹ̀ ìgbé náà kiri níbo lẹ ti kí la ṣe? Wọ́n máa béèrè báyìí wá ní ẹ mọ̀ ni, ṣé wọ́n sọ fún yín ni? Ṣé ẹ ti mọ̀ pé ẹ mọ̀ kúrò àwọn bá di àwọn ẹlẹ́jẹ̀ funfun ni? Ẹni parú wọn yẹn, wàhálà ló pa ẹ. Ó lè mọ̀ pé ẹlẹ́jẹ̀ funfun ni wọ́n fún ẹ gan, you might not know. Wọ́n ń parú wọn yẹn, tó bá fi lè succumb, tó jẹ́ kó pa àwọn ìwọ tó bá pa wọ́n yẹn, anybody tó bá ti support onítọ̀ yẹn, àdánwò wàhálà máa dé bá wọn, kọ́ máa ṣẹlẹ̀ to the public. Ṣe mo orúkọ táwa náà ní òun ni a fi ń lò tí Mohbad sìn pẹ̀lú orúkọ tó ní kò lè sọ̀rọ̀ mọ́, kò lè sọ ohun tó ṣẹlẹ̀ sí mọ́, la fi ń fún ní voice. Òun náà la lò títí títí tí ta fi mọ̀ pé okay o, a particular phone wà, fídíò kan tiẹ̀ wà lórí fóònù Àdúrà tó jẹ́ pé ó show, ó involve ìjà láàrin Mohbad àti Wunmi, and that is the truth as that's reality now. Àṣé gbogbo bẹ́yìn ṣe pariwo "Justice for Mohbad, justice for Mohbad", there is a video in Àdúrà's phone láti tú àti ẹgbàá tó ti wà lọ́wọ́ ẹ̀, tó ti wà bẹ́ẹ̀ títí wọ November 1st, tó ń claim tó jẹ́ pé it has fight between Mohbad and the wife, and then investigate kí ló pa Mohbad, ṣé òun àti ìyàwó ẹ̀ máa ń jà, ó dẹ̀ ń gbọ́ gbogbo òògùn jáde. What sense will it make? Ṣé ìyàgò máa wáyé pé onírú nǹkan báyìí lọ́wọ́? Ọlọ́pàá dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni nǹkan tẹ́ rò, àwọn nǹkan wọn ló fẹ́ sọ fún wa láàrin ìyàwó àti ọkọ? O ò dẹ̀ supply wọn, o dẹ̀ dákẹ́. But whatever the case may be, I don't have any problem with that. Now that we know gbogbo pattern tẹ́ bá fẹ́ lò, ẹ jẹ́ kárí, torí gbogbo ẹ̀yin tẹ́ investigate case, gbogbo yín lẹ bímọ tí yín. Eléyìí ń ṣe pé yàn ń ṣe àyà gbangba.
Torí pé kò ń ṣe orí fídíò yìí láti bẹ̀rẹ̀ justice for Mohbad. Àbòsí, only hypocrisy. Most of the people that eventually, when the universe will come for them, ìmí gan máa ní accident tó máa já kùtùkùtù báyìí, because our quest for justice for Mohbad never started with the phone, with anybody tá à ń sọ̀rọ̀ pa ẹ̀ sí. It started from a different pedestal. So if we continue to ask what by Mohbad and we keep digging deep, cooperating, using our resources to find what by Mohbad, and we got to a stage to now know that even his blood brother has what something like that on his phone. Then the question is this: why should we now compromise? Why should we deceive ourselves? Why should we go hypocritical and start being selective? That ìgbà tó ti wá rí báyìí o. Mo dẹ̀ sọ abundantly, mo ní ẹ má máa rò, mi ò ever sọ pé Àdúrà ló pa Mohbad. Mi ò sọ pé òun ló pa Mohbad àbọ̀ òun. What I'm saying is that you spoke to me and I have no clue, nothing. Tí mo rí as a custodian of truth and human rights and peace and justice, tí mo lè rí sọ pé, with what I have seen, it is this Damola that is actually chatting with me. Èmi ò tí ì rí. And it's not going to be right for anybody to force it on me at this stage and age of my life. It is pure evil and it is pure criminality to force it when I am not come. He has an opportunity. If the case is in court, let's see, let's establish the case. Let's see how they will prove that he is the one.
Sorry, Mr. Yomi, I just want to interject you for that, please. Wọ́n fẹ́ ti ẹ̀yin kẹ́ ẹ lè sọ pé Dàmọ́lá, kí gbogbo wọn wá support Dàmọ́lá, kí Dàmọ́lá lọ́wọ́ wá sùn yín, kó wá fìyà yẹn jẹ yín.
Okay. Èmi ò lè gbà sí mi gbà sí mi bí mi lọ school.
Nǹkan tó fẹ́ nìyẹn.
Mi ì lè dárúkọ Dàmọ́lá.
That is why it's very good the way you even stick to àdúrà.
You are very correct, Jare. Mo lè jẹ́ kó nígbà yẹn pé àdúrà tí mò ń dárúkọ kò ṣe pé mi mo lọ òun ló ní fóònù, òun ló ní TikTok account, òun dẹ̀ ló ní content tó wà ní fóònù, òun ló mọ̀.
Plan wọn nìyẹn, Ọlọ́run fún wọn ṣe nìyẹn, Ọlọ́run fún wọn ṣe. That is their plan.
Kò ṣe Dàmọ́lá. Dàmọ́lá kọ́ ló mọ bí fídíò ẹ̀ ṣe lórí fóònù, torí pé November 1, 2024 lọ́sẹ̀ ta fún Mohbad ti kú láti 2023. So there is no way Damola would have recorded that stuff on his phone with Mohbad alive nígbà tó ṣe ta fóònù, because nǹkan tó wà ní fóònù yẹn, ó bá fóònù tó ṣe ta fún ní November 1st ni, and that means it has been with Adura. And I'm asking, I told the police officers, I said, look at, you need to convince and explain this to me. Ṣebí ní ayé lájọ wáyé. Nobody will force me to support what is not. No, torí pé kí ni? Oh, it's not worth it. So people can do whatever they want to do, but I know certainly Mohbad will get justice, because gbogbo kìíní yóò kò tẹ̀ wá add up mọ́. It's not adding up at all.
Justice lẹ́ni tó kàn ń pariwo bàbá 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 lórí platform.
Láti parí ọ̀rọ̀ kan délẹ̀ kẹ́ tó join sí mi, because pé ń sọ ẹ̀mú ọkọ̀ sọ pé ìgbà táwọn sọ pé ẹ̀dún sọ̀rọ̀ kan lọ kìíní kan oye ẹ sọ straight.
Nǹkan tí mò ń try láti sọ ní ọ̀rọ̀ nurse gangan lèmi sì ń try láti sọ ọ́, wípé nígbà tí Wùmí sọ lórí interview ẹ̀ àkọ́kọ́, ó ní pé nurse, ó ní àbúrò Mohbad, pé nọ́ọ̀sì kan wá fún Mohbad náà.
Okay.
Méjì náà ló wá. Ìgbà àkọ́kọ́, first interview, ó ní nọ́ọ̀sì méjì, ẹyọ kan ló wá. Ó ní òun ń ṣe indomie gbà yẹn. Wọ́n dẹ̀ níta ló pe nọ́ọ̀sì. Ó ní àbúrò ọmọ bàbá ẹ̀, mo ti gbàgbé orúkọ bọ̀bọ́ yẹn. Ó ní òun ló wá, òun ló pe nọ́ọ̀sì yẹn wá. Kò ń ṣe Mohbad, kò ń ṣe nọ́ọ̀sì Mohbad gangan náà pè wá, bẹ́ẹ̀mi ṣe gbọ́. Gbà tó tún yá, ó tún ní méjì ló wá. Gbà tó dẹ̀ ní méjì ló wá, wọ́n wá yá, ó ní ìkan wá fún Àdúrà, ìkan wá fún Mohbad. Nọ́ọ̀sì Mohbad gangan ló wá.
Sọ bẹ́ẹ̀ pé kọ́ wá fàdúrà
Ẹ ó ní ìkan wá fún Àdúrà, wọ́n ní ìkan wá tọ́jú Àdúrà, ìkan wá tọ́jú Mohbad. Gbà tó tún yá ní no, wọ́n àwọn èèyàn sọ pé méjì méjì tó dẹ̀ wá, ìkan fún Àdúrà nìkan wá
níjọ́ yẹn náà. Èmi ò gbọ́ yẹn rí o.
Mi ò gbọ́ nínú interview ẹ̀.
fún.
Mi ò gbọ́.
Mo gbọ́ nínú interview ẹ̀ sẹ́, ó sọ bẹ́ẹ̀, ó ní nọ́ọ̀sì méjì.
Wípé ìkan wá fún Àdúrà, ìkan wá fún Mohbad.
No, kò tẹ̀, ó ní pé the nurse slept overnight.
Kò sọ pé ìkan wá fún Àdúrà o, ó kàn
Ó sùn.
Ṣé ẹ mọ̀ pé bó ṣe wà yẹn, nurse slept overnight yẹn,
ní nọ́ọ̀sì méjì ló wá.
Kò sọ pé over, kò sọ pé Àdúrà kan.
ẹ mọ̀ pé spirit Mohbad ló jẹ́ kó ti jáde. Torí pé the only day tí nurse wá bẹ̀, according to police and according to the nurse, is on the 12th. On the 12th, kọ́ ọ̀dẹ̀ sùn bẹ̀ yẹn, òkú Mohbad ò sunu lé yẹn mọ́jú. On the 12th, they took the body to Ikorodu. So ilé wo, ìjọ wo ni nọ́ọ̀sì wa tó sun lé yẹn mọ́jú?
No, wọ́n ní Spending, ẹ̀hẹ́n, wọ́n ní Spending ló pe nurse lákọ̀ọ́kọ́ ńgbà tára Mohbad ò yá. Gbà tí Spending dẹ̀ pe nurse, Wùmí náà fúnra rẹ̀ ló ṣe interview, ó ní Spending ló pe nurse wá kó tó di pé nurse, ó ní òun mọ irú nurse tó pè wá, pé òun ò mọ̀ rí, something like that, kó tó di pé wọ́n ṣẹ̀ wá sọ pé nurse, òun náà ló tún ṣe interview again pé nurse ló pa ọkọ òun, pé ó ti sọ ń di opó ọ̀sán gangan, pé nurse méjì ló wá síbẹ̀. Nǹkan tẹ́mi try láti sọ nísìnyí ni pé ó yẹ kí bàbá ti lọ arrest nurse, ó yẹ kán ti lọ gbé nurse lé, kán gbé
Bàbá ṣe máa arrest.
Ọmọ daddy, don't mix it up.
nurse náà máa sọ nǹkan tó bá mọ̀ nípa ẹ̀.
Don't mix it up. Don't mix it up. Ọmọ daddy, don't mix it up. You see, you are mixing it up already. For instance now, ká sọ pé nurse tó ní wọ́n pè. Nurse, because according to Wunmi, she said that pé ọkọ òun wà allergic to injection. Anytime tó bá fún ní injection, ó ní wà allergic to injections. Now, what kind of nurse do you think came and gave him that injection that she claimed that actually overreacted on him?
Ọmọ dáàdì, òru lẹ máa ń gbọ́ gbogbo nǹkan tó máa ń sọ pa Johnson Mohbad ni.
Is it the nurse that knows?
Ìlú wo lẹ wà?
I move around, Mr. Yomi.
Not you.
Mr. Yomi, èmi máa ń gbọ́ ìgbà míì tí bá wà níbi
I'm talking about ọmọ dáàdì.
Okay.
iṣẹ́, mo máa fi earpiece sétí.
Àná ọmọ dáàdì, ìlú wo lẹ wà sẹ́ẹ̀?
Mo wà ní outside country, mi ò sí Nàìjíríà.
Ìlú wo?
Wọn ní Germany. Mo máa ń gbọ́.
Ẹ ó dà gbà òru lẹ máa ń gbọ́ gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀ kọ́sí gbogbo ọ̀rọ̀ yìí.
Mr. Yomi, ẹ mọ̀ pé nǹkan tí interview tí Wùmí ṣe lèmi ń try láti sọ. Ẹ mọ̀ pé interview tó ń jẹ́ kó yé wá sí ni pé nọ́ọ̀sì méjì ló wá.
Ẹ mọ̀ pé ẹ wo bí kọ́nà dá igi mi, gbogbo àwọn interview yẹn kò wà consistent, so ẹ láti fi ọpọlọ bá lọ́kẹ́ lè yọ títí yín kúrò bẹ́ẹ̀. If not ni téèyàn bá listen sí irọ́ jù, èèyàn kan máa do onírọ́. So what is most important is consistency, and irú bóyá ìwà yẹn sìn, irú àwọn ìtẹ́ ìsọ yẹn, àwọn míì wà, ẹ mọ̀ pé irú àwọn ẹni tá à ń sọ yìí, kò ń ṣe pé bóyá ó ti ń fèsì kámẹ́rà, ó ti ń fèsì live shows bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rí. The only one tó lè enjoy ní ìjọba bá edit dáadáa, tó yẹ pé wọ́n á ní, "Don't worry, if you do mistake, we will help you to edit." Ṣùgbọ́n tó bá jẹ́ live, kò sí bó tó o bá gùn dáadáa, wọn bí ẹ dá off ẹ̀mí ò gbé àgàkọ́ wá jẹ́ pé case tó jẹ́ pé ọ̀tọ̀ ni brain ẹ tó ti store ohun tó ṣẹlẹ̀, ọ̀tọ̀ ni ohun tí àwọn ẹ fẹ́ sọ síta bó ṣẹlẹ̀. Ìwọ tó fẹ́ wà lórí fíìmù yẹn, tó fẹ́ sọ òótọ́ tó bá dẹ̀ make sense, wàá jẹ́ bàbá professional guru in terms of public speaking. So ó lójú tó lè face drilling. Ẹ ti understand? Ẹnu mi mú, mo lè sọ̀rọ̀ gbogbo òyìnbó kọ́. It's about you conjuring your words kó dẹ̀ meet the right time, the right issue tó ń bèrè lọ́wọ́ ẹ̀, kó dẹ̀ má tún shoot ara ẹ̀ in the leg. So I don't know, at the end of the day, whatever she's trying to achieve with the interview or the media talk, I don't know whether she has achieved them, but I wish her best of luck. All I know is that we are continuing to seek and to look for what by Mohbad, and that is what we are. It's not a crime. We are not doing anything wrong. Ah, ṣe ohun tó bad. Èmi ò dẹ̀ ní ever sọ pé okay o, ẹ jẹ́ n parọ́ o, jẹ́ n parọ́ mọ́yàn kí ni. No, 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 no. I'm going to stick to what I know under the ambit of the law.
You're welcome, sir. Even so, you're welcome, sir. Even so called Adura, me, I just even tire for that boy because I don't even understand. Now, people that don't even relate to you, relate to Mohbad, crying every day for justice. You as a brother, you never even talk anything about justice one day. Instead of that, you are choosing a music video.
Spirit Mohbad is strong.
Which time tí Àdúrà bẹ̀rẹ̀ sí kọrin?
Tó ń choose ẹ fídíò, ta ló máa gbọ́? Ayé yóò ní gbóhùn ẹ̀. Ẹlẹ́dàá Mohbad ò ní jẹ́ kán gbóhùn ẹ̀, àfi tó bá sọ ohun tó mọ̀ ń pa ẹ̀, òun àti Wùmí, àfi tí wọ́n bá sọ ohun tí wọ́n mọ̀ ń pa. Gbogbo ògùn tó bá lè ṣe kán continue o. Ọlọ́run ò kì í sùn. Gbogbo agbára tó rò pé ó ní àtàwọn tó ń guide wọn, because a tún gbọ́ pé àwọn kan tá a gbọ́dọ̀ dárúkọ, àwọn yẹn náà tún wọ́n tún wà involve. Àkúmọ̀ bóyá àwọn tó ń fẹ́ Wùmí náà lọ́kú plan lọ́kú ti pọ̀ ọmọ ìdánù, we don't know. Because how can you as a housewife olóòṣè ṣìnà, ìwọ àtọkọ ẹ ní just misunderstanding, wàá wá gbàṣọwọ lóru wa ló ń jáde, ibo ló ń lọ? Ó dẹ̀ lóò ṣe ṣìnà, táwa lọ́dẹ̀ gbogbo ara lé wọn bá jọ́dẹ̀ àwọn òǹṣọ̀dẹ̀ náà. Because how can you be you and your husband, any small issue, you will be carrying knife for the guy? Almost Mohbad song na im life story. Even you so called Wunmi, ó ti fear so many times. Ẹni tó bá létí ló máa gbọ́ náà. But we keep enduring. Ọ̀nà gbọ́mọ ẹ, òun àtàkì bàbá òun ẹ, bàbá fẹ́ ó fẹ́ jókòó tógún. Ta ló yẹ kó pín ogún sí méjì kó fún bàbá yẹn lógún? Ṣé o bá bàbá yẹn suffer tó fi tọ́mọ ẹ débi tó tọ́ dé ni?
Ó sú mi o.
Ẹ́ tó bá suffer ni àbí?
Mohbad fúnra ẹ̀ gan tún kọ́ pẹ̀lú orin.
Yes, the man struggle a lot. Ọlọ́mọ ẹ̀ kí ìṣẹ́ ń gbà mí, ó ní ohun tó máa ń dálẹ̀ ni. Ẹ get ìṣẹ́ gbà mí máa ní ohun tó máa ń dálẹ̀. Ẹni tí ò bá dẹ̀ lówó láyé yìí, ó lágbára, àfi tọ́lọ́run bá dá sọ́rọ̀ ẹ̀ ní ohun tèmi rí lọ́rọ̀ ti bàbá yẹn. Because from the beginning of the whole story, there was a time tí bàbá yẹn ṣe interview, ó nígbà tọ́rọ̀ yẹn gan ṣẹlẹ̀, ó lóun òun gan òmùgbà tóun sọ pé ọyá kan lọ sí. Ó ní later later lòun ṣe wá wò pé, ah, like kò yẹ kó happen báyìí now, but it's already okay, kán lọ sí, kán lọ sí.
Welcome back. You heard it all. Can you see how serious this matter is? Like Mohbad's father is saying, in fact, his response to everything is, it is not real. It is artificially generated. It is AI. It's a video, photo manipulation. My daughter Blessing did not do that and can never do that. Whoever it is that did that is not existing. This is because of the video clip where Mohbad's elder sister, Blessing, was seen throwing something into the grave of Mohbad. And now, Mohbad's father said Cynthia and her family are the ones that threw something to the grave of Mohbad. Now, Mohbad's father was not physically present where this happened. He was somewhere around that location. And the talk right now is that, is it possible that he sent Blessing to do this, or Blessing did this by herself, or Mohbad's mother sent her to do this? It's a big question. That is why people are saying that Blessing must come and answer. After all, allegation has been thrown back and forth. But this is what I want to say. I believe strongly that during the course of seeking for justice, Mohbad's father, as a human being, said things that are correct, that are facts, and he also said certain things that he thought are true. Then he said some things that are not true. These are three things. I want us to understand what I've just said. And also on the side of Cynthia and her family, they said more of things that are not true, some things that are true, and they also invented innuendos. They insinuated things that they think can be true or will be true as time goes on. This is what we have on our hands. Now, it is now left for the public to filter. If not, we'll run a race that is endless in a direction that will yield no results. We will work with our emotion without using substance, without using our mind to profile and process things. Are we saying that Cynthia is innocent? No. What we are saying is this, that there are certain things that are becoming clear every day. And I hope this is a lesson to you, ladies and gentlemen. I hope it's a big, huge lesson to you that you have to take time to profile and process things correctly. Unfortunately, people did not take time to observe And even people who took time to observe did not know who is who. Who would have known that that is Cynthia? You know, you are watching videos that are not professional, mature videos, and they are flicking back and forth, and you see someone throw something in the coffin. You see, in fact, there are some clips that you will not see Cynthia throw something in the coffin directly. Like that part of it was cut off because something was blocking the view, but you will know that there is a movement that came from a direction that will make you feel like, oh, this person threw something inside. The part of Mohbad's sister throwing something in the coffin is more like a slippery way. She didn't do it like, oh, she just behind the... And someone was said to have been asking her, like, what did you throw there? Not until they made the person know who she is, and they asked the guy that was questioning to get out. Now, there is a pastor who officiated it, let me put it that way, or a reverend, a white garment man who officiated it. That person definitely is known to Mohbad's father. He officiated the burial, and was he aware that something was thrown in the coffin of Mohbad, and Mohbad's father was saying it on national TV, and he didn't call him and say, hey, Oga, stop repeating what you are repeating. I saw your daughter throw something in the coffin too. Or is aware of it. Also, like, okay, it is something between all of us. We don't know. The reason why people are talking about this is because they want to be certain that we are on the same page and that there are no lies that will disrupt this justice for Mohbad. People want to know every detail of everything and how it happened and all that. So, you can see that Yomi Fabiyi he is saying what he has to say because, you know, this thing is looking funny. Recall that Yomi Fabiyi had accused Mohbad's father's power of attorney, Muyiwa. And, you know, is he Muyiwa? I guess that's his name. You know, accused him and Mohbad's father. Okay, let's say accused Muyiwa because it's the power of attorney. And he also joined Mohbad's father in it, of how they did not allow him get access to that CCTV by doing what they did, by even taking videos, you know, a lot of things that made people kind of start wondering, like, are we sure we are working towards justice? How come the CCTV that would have shed light on time, when they went in, when they didn't go in, who went in, who did not go in? And, you know, even if we did not see, if we can't see, maybe they stole the database of the CCTV of the inner, or let's even say the courtyard or whatever of Mohbad's house. At least those neighbors will be able to see something, I mean, something to work with. But they said that they botched it. They botched that move of him. And when the man eventually complied, he gave something that has nothing to do with what he had told him earlier. Like, look, all these things these people are saying is not true. What I saw in that CCTV is not true. It's not connected to the stories that these people are saying. It's quite different. So, unfortunately, that one is gone because the picture and video of the house of that man was put on social media. And a common sense person will know that if I put my neck on this one, and these people can come in the middle of the night and grind it. So, well, it is what it is. I don't know what your thoughts are as regards this matter. It's getting serious. Like, everywhere is like getting heated up on this matter. And this is what is on ground right now. People want to, it shows that people are truthful and they want to get to the root of the matter. People don't want to continue in lies and fallacy and emotion and, oh, we are supporting this person. You know, people do the same thing when it comes to politics too. It's called sectional aggrandizement, where you embrace someone because they are from your tribe, from your kindred, and you care less about the rule of law. When they commit crime, you are like, forget it, leave it. What about you? You know, that kind of trash. We don't want that kind of thing. We are not here like, no. People want accountability, not just financial accountability. People want accountability in all aspects. We want to understand. We want to know. We are not going to put our money, time, and effort into you. And there are things that are not making sense, such as, do you want to sue? Do you want to petition Cynthia? Do you want to do this? Do you want to do that? I know it's a difficult thing. And now it is even more difficult, very much more difficult. With that video, Mohbad's father said that video is not true. That video is not real. That video is artificially generated. But with AI now, a lot of things can be done. I'm telling you the truth. With AI, a lot can be done. What you did not do, you can be made to do it. That's the truth of it. What you as a person cannot do, you'll be made to do it when it comes to AI.
But this video, that I don't think that it is AI. But then let's keep our fingers crossed. After all, they say you cannot cry more than the bereaved. That's what they are saying. But I want you to know that this is beyond the bereaved. No, this is beyond the bereaved. This is not about crying more than the bereaved. This is about our society, what we deserve, what we want, what it should be. And we cannot stop. And we will not stop. We will not stop at that. We will not stop. We will continue to press. We care less about opinion. We care less about thoughts here. We care less about all of these things. We will continue to press, push, and we must achieve. We must achieve what we must achieve. It is paramount. It is important. Like borrowing the words of Yomi Fabiyi, it is sacrosanct. There is no way out of this one. We must achieve it. We must get it by force. It is as important as important can ever be. Well, I don't know what your thoughts are as per this matter that is ongoing. What do you think? Do you concur to what Yomi Fabiyi is saying? Because he is passionate about it and he has been accused. They said, oh, this man, you are looking for money. You are looking for money. You are trying to defraud members of the public. And the guy said, no, I'm not defrauding anybody. I'm seeking for justice. They said, no, you are not seeking for justice. Why are you insulting Mohbad's father? Why are you calling him out? Anybody that is saying anything about Mohbad's father is anti-justice. This is all that we have been hearing. But for me, I care less about whose horse is going to be crushed. As long as it is justice that we are seeking for, justice will be the focus, and justice is what we will be looking at. And we will not allow ourselves to be manipulated. Yes, we will not allow ourselves to be manipulated. We will not allow anybody who would wink us and say, okay, focus on this one that I'm saying about this person. Don't talk about this one that everyone is saying that is glaring. No, we will not. Is it Cynthia or is it Mohbad sister, mother, father, anybody? We will deal with it adequately. Still on justice for Mohbad.